Ẹ gbàdúrà fún ọba Solomoni o. Ẹ gbàdúrà fún Queen Naomi kó má bàa ṣe ẹ̀wọ̀n. Ẹ gbàdúrà fún Ọọ̀ni of Ifẹ̀ kí nǹkan míì má bàa tún ṣẹlẹ̀ sí àwọn olórí ẹ̀ méjì kan. Ẹ gbàdúrà fún ìlú Ọ̀wọ̀ kó má bàa tú. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká wo.
Lórí àwọn ọ̀rọ̀ tí ẹ fẹnubà níṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìbàdàn lórí Naomi, gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn, Ọlọ́run ti fi àwọn àpẹẹrẹ hàn wá ó tó ṣẹlẹ̀. Bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé lélẹ́yìí láti ìlú òyìnbó, òun náà ti fóònù mi pé wọ́n ní ọba Solomoni ṣe program kan lórí Naomi, ìyàwó Ọọ̀ni Ifẹ̀ tẹ́lẹ̀, pé ọba Solomoni sọ pé ó níyẹ, pé òun náà fẹ́ níyẹ, pé òun níyẹ. Ó ṣàní wọ́n ti sọ àlá yẹn. So ẹni yẹn wá ní pé àwọn kan túmọ̀ àlá yẹn pé Naomi máa lókìkí ní gbogbo ayé, pé ṣùgbọ́n nígbà tó máa di ojú àlá òun rí pé Naomi kò ń ṣẹ̀wọ̀n, pé ẹni kan máa lókìkí, ṣùgbọ́n àpẹẹrẹ tó ń rí ni pé ẹ̀wọ̀n lòun rí bó ń ṣe. So wá ní òun ló fi sọ, lòun fi pè mí nípa àlá yẹn.
Ẹni tó pè láti òyìnbó ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni o. So mo wá sọ fún, ó ṣàlàyé èèyàn tí lómi ìwò program ọba sọ́nà mi wò. Wọ́n á ní ìtumọ̀ ẹ̀ ni pé lóòótọ́ ló máa ṣẹ̀wọ̀n tó sọ yẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé Naomi, wọ́n ti ìyẹ́ tó ń sọ pé wọ́n níyẹn, wọ́n ti fi òkùnkùn, àpẹẹrẹ tó fi ọba Sólómọ́nì yẹn kì í ṣàlàyé, ìṣípayá ni. Wọ́n ti fòkùnkùn gba ìmọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀mí Ọlọ́run ò sí lára ẹ̀ mọ́.
Ara ta ni?
Ara Naomi.
Naomi.
Naomi. Lórí ìṣípayá tí ọba Solomoni sọ pé òun rí sí yẹn, pé ọba Solomoni náà tó sọ pé òun náà fẹ́ níyẹ bí Naomi náà ti níyẹ yẹn, òun fúnra ẹ̀ tí ò bá ṣọ́ra, ó tún máa rí wàhálà tó ju wàhálà lọ, torí pé ọba Solomoni, torí ìtumọ̀ ẹ̀ ni pé ìṣípayá ni pé wọ́n wá wàkúwà, bí tó bá ti ń wá wàkúwà náà tó máa fòkùnkùn gba ìmọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ọba Solomoni.
Bẹ́ẹ̀ ni. So mo wá sọ ìtumọ̀ fún ọ pé ìtumọ̀ tó ń ṣe ni pé àdánwò mẹ́ta ni Naomi máa ń rí. Wọ́n ṣe fi òkùnkùn gba ìmọ́lẹ̀ lọ́wọ́ yẹn, àdánwò mẹ́ta ló máa rí. Pé ṣùgbọ́n ìṣípayá tó ní ẹnu àdánwò mẹ́ta tó máa rí yẹn á wà ní ara ẹ̀wọ̀n tó fẹ́ tó sọ yẹn, ẹni tó rí ìṣípayá yẹn rí sọ yẹn. So lẹ́yìn náà ló wá tó sọ pé òun lálàá sí ọ̀nà òfìfẹ́ náà.
Ìyẹn ẹni tó pè yín láti
Ẹni tó pè mí náà, ó tún lálàá sí ìyá alájẹ odò àtọkọ ẹ̀.
Ìyẹn tó ìkọ̀ládé.
Tó yẹ kọ́ládé àtọkọ ẹ̀. Ó tún lálàá sí asẹ́yìn ọ̀fìsẹ́yìn àti chief máa mú Ìsẹ́yìn, pé bóun ṣe gbogbo ìṣípayá ni. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, tẹ́ ẹ̀ ń fi hàn, tí wọ́n fi hàn yẹn tó ń ní yẹn, kì í ṣàlà. Ẹlòmíì ò mọ̀ túmọ̀ àlà. Dábàá lálàá, ìṣípayá wà nú ẹ̀, àlá wà nú ẹ̀ tó ti ń sìn. So wọn ní gẹ́gẹ́ bó ṣe rí kinní yẹn, bó máa ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n yẹn náà ló máa jẹ́ ọdún yìí tó parí, ẹ̀wọ̀n náà ló máa ṣe. Gẹ́gẹ́ bí ọba Sọ́mọ́nì ti lá àlá yẹn, ìṣípayá ni àlá ni, àwa ló mọ̀ ní ìṣípayá pé bí yóò ṣe ṣẹlẹ̀ nìyẹn. So ọba Sọ́mọ́nì, nǹkan tó ti sọ tó ti ní pa ẹ̀ yẹn, so àdánwò mẹ́ta ló máa rí. Tí ó bá kú síta kọ́kọ́, tí ó kú síta kejì, ó máa múra kó má kú sí kẹta kẹta. So bí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn tí ó ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. So òun la fi túmọ̀ ẹni tó lálàá yẹn lóyìnbó ló wà. So òun ni ìtumọ̀ òun náà ló wá ṣẹlẹ̀ sí ìyàwó ọ̀nà òfìfẹ́.
Ìyàwó ọ̀nà báyìí.
Èèyàn wá tó kọjá lọ lẹ́yìn yẹn, ẹlòmíì tó wá lálàá tó sọ pé òun tún nílé gbọ́ ọ̀rọ̀ ọba Solomoni. Ìyẹn ló tó wá sọ mọ́ ìyàwó ọ̀nà fẹ̀ Mariam àti ilé tó bíbèjì fún yẹn. Wọ́n tún ní ìṣèpáyà sí wọn náà again, tó yẹ kó n sọ pé kì í ṣàlá, nǹkan tó máa ṣẹlẹ̀ náà rí sí wọn yẹn. Àlá yàtọ̀, ìṣípayá náà rí sí wọn, nǹkan tó máa ṣẹlẹ̀.
Sí ìṣípayá.
Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé wọ́n yẹ̀yàn sọ fún wọn, tó bá jẹ́ pé wọ́n ṣe àwọn àdúrà kan sí gbogbo wọn ti ṣàlàyé, nǹkan ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìṣípayá ni a rí bẹ́ẹ̀, ó yàtọ̀ sálà. Bọ̀tà àlá náà kà á sí ṣọ̀rọ̀ pé bá lálàá àlá, bọ̀tà wàá mà láyàtọ̀. Tẹ́ bá lálàá, tẹ́ bá ìṣípayá, àmọ̀ pé ilé àlá ni àyọkúrò, ìṣípayá nílé yìí. Tí ó ti ń sìn òun náà mọ́ni náà tí gbogbo kìnìyàn ti bẹ̀rẹ̀, òun ló ti ń bẹ̀rẹ̀ ń sìn, kó ṣẹ̀ wá máa bọ́ sí orí àwọn tó kù.
A jẹ́ pé kí n tẹ̀sán fi kọ́ba Solomon ó ní láti.
Òun náà fúnra ẹ̀ tó lá àlá yẹn, òun láti ṣọ́ra láti má máa wá wàkúwà. Òun wá wàkúwà, tó bá dẹ̀ wá wàkúwà jù, wọ́n á fi òkùnkùn gba ìmọ́lẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀.
So ìmọ́lẹ̀ ń bẹ lára ọba Solomon.
Wọ́n ìmọ́lẹ̀ wà lára ẹ̀, bọ̀ wọ́n ti gba ti Naomi.
Ti Naomi.
So kò sí ìmọ́lẹ̀ kankan lọ́wọ́ ẹ̀ mọ́. Tó bá dẹ̀ ti gbà mọ́lẹ̀, ó kù kí wọ́n máa dán agbára ẹ̀ wò. Tó bá ti ń dágbára ẹ̀ wò, tó bá ti fọ́ ọ̀rọ̀ náà, wọ́n máa dá sí lọ́rùn.
Bàbá, ilé ìjọsìn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi náà ni ohun tí a gbọ́, oríṣiríṣi náà ni táwọn èèyàn ń gbé káàkiri. Ah, ó fi gbàdúrà jẹ́ ni, ó fi gbà wá ni, ó fi gbà wó ni. Eléyìí ṣe eléyìí ó kàn wáyé bẹ́ẹ̀ ni?
Ẹ jẹ́ n sọ fún yín, program tí Naomi ní ti ó kéré. Àwa tá a ti ń ṣètò wa láti 1994 nǹkan, oríṣiríṣi máa ń sọ. Àwọn mi àní à ń lòrà wọn ni tí ó ti àwọn mi ní baba lórí 419 lèmi.
Oríṣiríṣi àwọn kan tún sọ pé bí ìlú ṣe le tó yìí, pé mo tún rán nǹkan lẹ́ẹ̀mejì lóṣù. Àwọn míín gbà tó ń sọ fún yàn pé ẹ má wà o, mò ń lò wọ́n o, ìgbà yẹn lè rò ń pọ̀ tó ti ń sìn. Ẹ̀mí ò sí lára ẹ̀ mọ́ ni. Tẹ́mi bá wà lára ẹ̀ tó ń fòkun gbà mọ́lẹ̀ lára ẹ̀, nǹkan mẹ́rin ò ní ṣẹlẹ̀ sí sàkání ẹ̀. Wọ́n dáràn sí lọ́rùn ni, kì í ṣe bí wọ́n ń lò wọ́n.
Òun ká ti rí ṣáájú àsìkò.
Bẹ́ẹ̀ ni. So kì í ṣe bóyá ẹ wọ́n ń lo kíní kan yẹn gbogbo ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àdúrà náà máa kú sí. Bọ́n bá kún fún àdúrà torí àṣẹ wọn. Wọn ní sọ pé bóyá ẹ Tinubu àti ọ̀nà fífẹ̀ kí wọ́n jẹ́ àwò kan. Àwọn kan ní ọ̀nà fífẹ̀ ló sàsí kó lè fẹ́ padà kọ́ ọdún fẹ́ ọmọ ń pa ẹ̀.
Ọ̀ọ́ni ò mọ̀ ń pa ẹ̀.
Gbogbo irọ́ tó ń pa àwọn ló ṣe rúmọlẹ̀ Ilé Ifẹ̀ ló bá náà ní ìjà. Irọ́ mo ti sọ fún wọn gbà tó ń fẹ́ra wọn pé ìra wọn ò bára mu, pé wọ́n fẹ́ra wọn sílẹ̀, pé ìyàwó méjì ní Ọọ̀ni of Ifẹ̀ yàn wá.
Ló gbọdọ̀ fẹ́ lẹ́ẹ̀kan náà.
Bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ fẹ́ lẹ́ẹ̀kan náà kó tí ìyàwó tó lè dúró lẹ́dọ̀ ẹ̀.
So kò sọ̀rọ̀ orí adé.
Kì í tọ̀rọ̀ kí ní kọ́tọ́ bẹ́ẹ̀ kí ó ti o. Òun náà wọ́n ní ìfúnra ẹ̀ tó bá fẹ́ fẹ́ ọkọ, ọkọ kò gbọ́dọ̀ bá ìyàwó lé, wọn gbọ́dọ̀ fẹ́ ìyàwó lé ẹnìkan wọn àtọkọ ẹ̀ bí ìràwọ̀ tó ń yàn látòjọ́ wa.
Bẹ́ẹ̀.
Lé mo sọ èrò ẹ̀ ní ọ̀nà fẹ́ ṣe lọ ṣe tó tún lọ kó mẹ́fà tó kíní mẹ́fà tó lọ ó náà dáfá fún wọn rakú fún méjì ní ìràwọ̀ ẹ̀ mú.
Ó wà lálẹ́. Péré.
Péré tó bá ti kọjá ẹ̀, ẹ̀mí ẹ̀ ò ní gùn, kò sí wọ́n ṣe lè ṣe.
So Naomi.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ̀ ọ̀nà fífẹ́ kò sí nǹkan máa tún repeat ẹ̀ padà.
Ẹ tún sọ
Ẹ̀mí ẹ̀ ò ní gùn, ikú náà rà fún nǹkan méjì. Ìbejì tó bí yẹn, ó ti pòwe fún un pé nǹkan méjì, nǹkan méjì, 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 méjì.
Ọ̀nà yàn.
Bẹ́ẹ̀ lòun ló yàn láti òde ọ̀run wá.
Bàbá Naomi ń sìn.
Tó ti ẹsìn kì í ṣe yẹn òkùnkùn tó bá ti fọ òkùnkùn gba àmọ́lẹ̀ lọ́wọ́ ẹ, ìwọ tó dòdì iṣẹ́ Ọlọ́run, àwọn alágbára bẹ̀ sí máa dán ẹ wò. Gbogbo bó ṣe ń bú wọn, gbàdúrà ó ṣe orí ẹ̀ ò pé fáyà fa gbogbo wọn wá padà fèsì ẹ, àwọn adáràn sí ẹ lọ́rùn.
Naomi yẹn sìn, ẹni gbọ́dọ̀ gbàdúrà.
Tó o bá gbàdúrà ẹ̀wọ̀n tẹ́bí ẹni ẹ ti sọ tẹ́bí ẹ̀wọ̀n náà rí fún èmi lè ti sọ fún ẹ tó bí ìṣípayá ni pé bó ṣe máa ṣe ẹ̀wọ̀n nìyẹn. Ìbá díẹ̀ làá bá máa sọ nígbà tá a ríran fún wọn gbà yà mú ìgbà tó lọ́n fẹ̀ tó máa ṣépè fún wa àti náà ní ìtàn àfàṣẹ banú irọ́ là ń pa kò tí wọ́n pa àfúrá sílẹ̀. So bó ṣe ní nìyẹn. Nàìjíríà àríran Haúsá, Haúsá ò ṣépè fún wa. Àríran fún Ìgbò, Ìgbò ò ṣépè fún wa. Yorùbá bá ríran fún wọn sí, èpè náà máa ṣẹ́. Ní 209 tí mo sọ pé 25 máa kú ní àwọn olórin.
Onítíátà.
Onítíátà, kò sí wọn tó ti ẹ Gbẹ́ngà Adéòsì, kò sí ètò tí ò ṣe fún òun dà ń sìn. Wọ́n ní Esther jẹ́ tilẹ̀ fún lówó, wọn ló fi jẹ gúgúrú. Bí Tinubu fún lówó, gúgúrú ló máa fi jẹ gbẹ̀yìn. Kò sí ètò tí ò ṣe fún wọn gbà yẹn. 25 yẹn dẹ̀ pé.
Ṣé torí gbogbo ẹsẹ̀ pé ní?
Lókè èèyàn míì ni Èèyàn míì ni tó bá ti tẹ̀pẹ̀ fún òjíṣẹ́ Ọlọ́run bàtọ́ Ọlọ́run bá rán wa, ìyá máa jẹ wọ́n gbẹ̀yìn ni.
Kò jẹ gúgúrú.
Òun mo fi sọ fún kẹ́ máa ṣọ́ gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ sí wa. Bro àti ìfòwà wòlíì, tá bá fẹ́ fòwà wòlíì gidi, ká wò wọ́n ṣe é wò lọ. Àwọn tó ń sọ̀rọ̀ wọ̀nyí, ó ti yẹ kí wọ́n ti jó mi mọ́ lẹ́nu wọn tá bá fẹ́ lò gẹ́gẹ́ bí wòlíì, ká ṣe sample fún wọn.
Àwọn tó fẹ́ lọ ṣáta.
Bẹ́ẹ̀ ni tó ń ṣe bẹ́ẹ̀, ká wá sọ fún wọn pé wòlíì lélẹ́yìí, àní kó jó mọ́lé àdẹ̀jọ́ ọba, àní kó jó máa fẹ́ àdẹ̀jọ́.
Bàbá Adébóyè.
Ṣùgbọ́n ọ̀kọ́ táwa
Bàbá Adébóyè sọ kí nìkan nínú ní òru mọ́júmọ́ January 1st bí gbogbo àwọn tí wọ́n lọ sórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń pẹ̀gàn tó ń fẹnu ṣáta àwọn èèyàn lọ́dún yìí wípé Ọlọ́run máa visit wọn tí wọ́n bá jáwọ́.
Ẹ nǹkan tó ṣe àwọn tọ́lọ́run ò bá rán ni o.
Nínú àwọn tó fẹnu ẹ̀gàn tó wòlíì.
Ẹ ó ní òtítọ́ mo ti sọ ohun repeat fún yín. Ẹ adé lọ́dọ̀ àwọn tí mò ń sọ wọ̀nyí pátápátá tó ti sìn. Ẹ bàbá tẹ̀rọ ẹ wọ arọ́ọ̀fù kó tó kú yẹn tí ẹ ti gbúrò ẹ̀ mọ́ sí. So bẹ́ẹ̀ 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 lọ. So ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ní má ti fọwọ́ kan lòróró mi. Tí n bá sọ̀rọ̀ sádébóyè tàbá àwọn tó ń jù mí lọ́jọ́ orí, Ọlọ́run ló sọ fún mi. Mi ń ṣàyẹ̀dẹ́ lọ rẹ́lẹ̀ ìpọ́n sọ yẹn yà látọ́ láwọn èèyàn láwọn tó súnmọ́ mi tí mo lè sọ fún wọn, mi sọ because kì í ṣe mo rí nǹkan tí n bá ní tọ́lọ́run bá fi hàn mí, Ọlọ́run á ní kí n sọ bá àwọn dúró tì mí. Ó ti mọ̀ kẹ́ni ẹ̀ tí wọ́n bá kọjá ara wọn jẹ punishment. Tí n bá sọ̀rọ̀ sádébóyè, Ọlọ́run ló ní kí n sọ o.
Ọlọ́run ló ní kẹ́.
Bẹ́ẹ̀ ni mi ìjáwé àmọ́ ṣàyẹ̀dẹ́ bó ṣe ní yìí tí n bá rí, màá dọ̀bálẹ̀ fún torí pé ọjọ́ orí.
Orí ni wọ́n.
Màá dọ̀bálẹ̀ pátá báyìí fún gbogbo ẹ̀bọ̀n ìmọ̀ respect, ó jù mí ọjọ́ orí.
Bàbá ni.
Bàbá ni.
Ṣùgbọ́n nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí kákàgbé yẹn.
Ọ̀gá ni Fálẹ̀.
Nínú kò hùn nínú yẹn kò lè hùn.
Bàbá.
Mi tí ìlú òjíṣẹ́ Ọlọ́run tó bá àwọn ẹ̀mí òkùnkùn àgbáyé àti gbogbo àjáyé gbà tó ń survive rí, Ọlọ́run sọ fún mi bẹ́ẹ̀ ni.
Àfi Fálẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni. So nínú tí n bá ní bó ṣe wà Adébóyè, máa dọ̀bálẹ̀ tán fún mi.
Bàbá, kí a tó máa lọ sà, ìran yín fún ọdún àwọn èèyàn tó ń wà káàkiri àgbàlá ìjọ ni.
Ó dá February.
Kẹ́ tó
Mo sọ fún yín, mo ní àwọn ẹlẹ́mọ̀ òkùnkùn, mo ní wọ́n bá orílẹ̀-èdè ń jagun lọ́wọ́. Mo sọ fún yín, mo ní wọ́n máa ṣépè fún ìlú Ọ̀wọ̀ àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mo sọ fún program, mo ní wọ́n fẹ́ kán parí gbogbo iṣẹ́ wọn tán. Mo dẹ̀ sọ fún gbogbo àwọn wòlíì tó bá sàsọtẹ́lẹ̀ lọ́dún yìí, ẹ rí pé tó máa ṣe ẹ̀yìn Nàìjíríà yàtọ̀ sátẹ́lẹ̀ tí wọ́n sọ. Ọlọ́run dídí yọ̀dá táwọn ẹlẹ́mọ̀ òkùnkùn wọn bá orílẹ̀-èdè jà lọ́dún yìí torí àwọn tó ń fi orúkọ Ọlọ́run parọ́ tọ́lọ́run ránṣẹ́ ló pọ̀ jù.
Bàbá, àti ẹ̀gbọ́n pé ń báyìí wọ́n ti ń fa wàhálà gan ní ìlú Ọ̀wọ̀ báyìí.
Ẹ tẹ́lẹ̀ táwọn kan sọ pé lénìí pé màá sọ̀rọ̀ kí wàhálà yìí tó bẹ̀rẹ̀, pé nǹkan tó ń fa wàhálà nílùú Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Táwọn kan sọ pé máa sọ pé máa sọ solution.
Bẹ́ẹ̀ sọ wà ní fídíò tá a ṣe kọjá.
Bá a ti kọjá lọ́wọ́ pé mi ì tí ì sọ nígbà tó ń ṣe ń sìn, mo ti suspend díẹ̀ because curfew náà wà. Tá a bá ń ṣe, àwọn tó wà lé òníláyè wo nǹkan kan, ìrònú náà wà, ẹni tó lọ sọ́jà. Next time tó bá ṣe, màá sọ nǹkan tó ń fà á láti 1992 tẹ́jẹ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ tí ì dè ní.
Ẹ sì sọ solution náà.
Màá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wọn.
Solution.
Tó bá tẹ̀lé, mo ti sọ solution ńgbà kan. Ìgbà yẹn mo sọ pé kó stop ẹ̀, kó yọ.
Pé kí n má lò ó.
Nígbà tá a sọ táwọn tó jẹ́ pé ẹni bí ń bẹ ti ń bínú pé mo fẹ́ gbàṣẹ wọn jáde pé àwọn máa sunlé. Ìgbà yẹn mo sọ fún yín pé ẹ yọ, ẹ má gbélé ìtókù jáde mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ojú wọn dẹ̀ ti rí sìn, màá tún sọ díẹ̀ fún wọn. Tó bá tẹ̀lé, ó kù sàn lọ. Tó bá tẹ̀lé, ẹ lọ kọ sílẹ̀, ìlú Ọ̀wọ̀ máa tún gbẹ̀yìn ni. Tọ́lá àwọn agbègbè yẹn, àwọn agbègbè tó sọ̀rọ̀ láńdọ̀ Ọ̀wọ̀ yẹn ló máa tún bí. Tó bá tẹ̀lé, ibẹ̀ máa tún pátápátá, lọ́ máa sọ pé ìlú Ọ̀wọ̀ lélẹ́yìí. Ẹ lọ kọ sílẹ̀.
Sẹ́rí, èmi ò kórìíra ìránṣẹ́ Ọlọ́run, àmọ́ ìgbésẹ̀ tàbí àwọn ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu ẹ̀yin bàbá wa ń gbà mí ló máa ń rú mi lójú. Fún àpẹẹrẹ, nínú nǹkan tí bàbá sọ ń sìn, wọ́n ní Queen Naomi ní target nǹkan lórí nǹkan tó ṣẹlẹ̀. Bàbá wa Tibetan ní Oríyọmí Hamzat ní target lórí nǹkan tó ṣẹlẹ̀. Ṣètìrí ibi tí èmi ti máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ẹ̀yin méjèèjì dẹ̀ jẹ́ wòlíì, ẹ̀dẹ̀ ń fún wa ní nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣètìrí bẹ́ẹ̀? Bàbá Tibetan sọ wípé Naomi fi àwọn ọmọ dájọ́ ni. Bàbá wa Fálẹ́yìmí sọ pé kò rí bẹ́ẹ̀. Ṣètìrí nǹkan tèmi ń sọ bẹ́ẹ̀? Ẹ̀yin méjèèjì lẹ́dẹ̀ yẹ ká ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin wòlíì lẹ́dẹ̀ yẹ ká ẹ fẹ́ ká bìlí pé Ọlọ́run rán yín náà messages tẹ̀ ń fún wa yìí. Ṣùgbọ́n tó máa ń jẹ́ káwa kan sọ̀rọ̀ nìyẹn, kí ṣe pé a kórìíra yín, kí ṣe pé à ń bá yín jẹ́. Another thing ni wípé ní inú ìjọ Kérúbù àti Séráfù, mi lè sọ ìjọ mi o, mi lè sọ ìjọ mi o, ṣùgbọ́n nínú ìjọ Kérúbù àti Séráfù, àwọn bàbá tiwa máa ń sọ wípé aládùúrà ni ọ̀gá ríran, torí wọ́n ní ìgbàgbọ́ wípé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Wọ́n ní ìgbàgbọ́ wípé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa ayé ìsìn, ẹ máa ní ẹ ríran wípé nǹkan búburú fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ ní sọ wípé ẹ rí solution tí nǹkan yẹn ò fi ní ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé bí wọ́n ní oníṣẹ́ kì í fẹ́ kí iṣẹ́ èkó bàjẹ́ ni? Ṣé ní Ọlọ́run lè dùn sí pé káwọn èèyàn máa parun tàbí káwọn àyànfẹ́ máa bọ́ sínú àdánwò ni? Rárá. Kódà àwọn tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, tá bá dáfá fún yàn wípé nǹkan kan máa ṣẹlẹ̀, àwọn èèyàn máa ń béèrè wọn pé, "Bàbá, kí ni ohun ẹbọ, kí ni ohun ètùtù?" Tó bá dẹ̀ padà yán tí wọ́n pọ̀lẹ̀ mọ́lẹ̀ báyọ̀ pẹ̀lú àkàǹkẹ́ bọ fún wọn. So à ń bèlè tàṣẹ ẹ̀yin tẹ́ wá sọ wípé ẹ jẹ́ ẹlẹ́sìn Kristi, tẹ́ ẹ̀ máa ń sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀ ò dáa, ẹ̀sìn mi ò dáa, ẹ̀sìn tí ń ló dáa jù, tẹ́yìn náà bá ríran sáà máa ó yẹ kẹ́ ẹ rí solution sí. Torí nínú Bíbélì, ẹ lọ wo Old Testament, gbogbo ibi tí Ọlọ́run ti rán àwọn wòlíì sáwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run máa ń provide solution o, wípé tán bá gbé ìgbésẹ̀ báyìí, gbàmí á ní tí wọ́n bá sì kọjú sí wọn Olúwa, gbàmí á ní tí wọ́n bá kéde àwẹ̀, gbàmí á ní tí wọ́n bá gorí òkè lọ, tí wọ́n bá gbàdúrà sí wọn, nǹkan yẹn máa kàǹkàn yẹn kúrò. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa ayé ìsìn, ẹ kàn máa sọ kí ni ẹ sákálá. Ṣé kò sí solution tí òkùnkùn fi ń borí àwọn ènìyàn ni? Bàbá tiẹ̀ pa mílíọ̀nù wọn ní ọba Solomoni pé ẹni ìmọ́lẹ̀ ni. Ẹni pé ẹni tó ń tàbí ẹ̀ pé ọba Solomoni tó máa ń gbé ọtí sẹ́nu, tó ń sọ̀rọ̀ kínní kan, tó ń sọ̀rọ̀ pátápátá, bàbá ní ẹni ìmọ́lẹ̀ ni. Nǹkan tí Ọlọ́run fi hàn wọn náà ni wọ́n ń sọ fún wa yẹn. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa nínú Olúwa, mo fi ìfi àmì òróró yàn yín bẹ́yìn, tí Ọlọ́run bá ti fi ìṣípayá hàn yín, tàbí tí Ọlọ́run bá fi hàn yín, tàbí ẹ̀dẹ̀ lálàá ni, tó bá dẹ̀ yẹ tú ìmọ̀ àyà ni, bá dẹ̀ yẹ nípa àsọtẹ́lẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá Ọlọ́run yín sọ̀rọ̀ wípé kó jọ kó má jẹ́ káwọn àyànfẹ́ máa ṣègbè láwùjọ wa mọ́, kó fún wa ní solution. Kàtà wà fẹ́ lọ́wọ́ yín nìyẹn. Adéjú wa sí. Adé ọmọdé lórúkọ mi. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ẹ dẹ̀ yẹ ká máa fi àdúrà ràn ọ̀gá mi Oríyọmí Hamzat àti Queen Naomi lọ́wọ́ pé kọ́lọ́run ọba kó tú wọn sílẹ̀. Ire, ó dàbọ̀.